Ẹ kú alẹ́ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tí ẹ bá ti ń wò mí. Mo dúpẹ́ fún Ọlọ́run ọba lèwílèṣe tó tún fún mi ní àǹfààní láti gbé Queen wá, tí ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ bá mi fi tẹ́ ẹ bá mi pọ́n wọn lé nígbà tí mo gbé wọn wá. Inú mi dùn pẹ̀lú gbogbo irú àwọn comment tí mo rí. Inú mi dẹ̀ dùn wípé ẹ mọ rírì nǹkan tí Queen ń ṣe fún wa ní Amẹ́ríkà, torí pé gbogbo ìlú tí ó bá fẹ́ parun, àṣà rẹ̀ ni wọ́n kọ́kọ́ gbà lọ́wọ́ ẹ̀. Àṣà àti èdè ni wọ́n ń gbà lọ́wọ́ ìlú kí wọ́n tó pa ìlú run. So bàbá wa rí ẹnìkan tó jókòó lórí wípé, ah, lóòótọ́ mùsùlùmí ni mí o, mo ti lọ Mẹ́kà o, ṣùgbọ́n àṣà ìlú mi yẹn kò ní í parẹ́. Àṣà yàtọ̀ sí ẹ̀sìn. Àwọn alákatakítí náà jẹ́ ká máa dojú méjèèjì pọ̀ ara wọn. So mo kí ìyá mi, ìyá alálùbáríkà tí ó dúró fún mi gẹ́gẹ́ bí ọmọ ogun nígbà tí mo wá sí Amẹ́ríkà. Ah, inú mi dùn pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ibikíbi tí àwọn ọmọ rẹ bá dé, wọ́n máa bá láàánú pàdé ni. Ìyá mi, mo fẹ́ kí ẹ kí àwọn aráalé tí wọ́n ti ń expect yín láti iye ọjọ́ yìí.
Ah, mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, mo kí gbogbo ará ilé, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ọ̀rẹ́ mi lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé tí gbogbo ọmọ Oòduà wà, pàápàá jùlọ gbogbo ọmọ adúláwọ̀. Mo kí gbogbo yín pátápátá o. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ o. Ọlọ́run aláàánú á máa nífẹ̀ẹ́ yín náà o. Mo dúpẹ́ o, ẹ ṣé.
Ǹjẹ́ ẹ dákun, ẹ̀yin èèyàn, ǹjẹ́ tí ẹ bá ń gbọ́ voice Alájà, ǹjẹ́ ó jọ voice ẹni tó ń gbé Amẹ́ríkà? Tó bá fẹ́ sọ̀rọ̀, tó bá ń sọ òyìnbó lẹ́gbẹ̀ẹ́ mi, mo máa ń wò bí ẹni pé àwọn òyìnbó yẹn ló ń sòyìnbó bọ̀. Tó bá tó ti wá di ti àwa tiwantiwa yìí, ó yà mí lẹ́nu. Mi ò mọ bí tí Alájà máa ń gbé sí tó ti máa ń súré tún gbé, tí ó ti súré gbé wọ̀, tí ọ̀rọ̀ yẹn ó tún máa wá lọ bí ó ṣe ń lọ. Ẹ Alájà, mo kí yín, mo kí yín, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi pé gbogbo àwọn alálẹ̀ Yorùbá wọn ò mọ tì yín lẹ́yìn ni, wọn ò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́.
Àṣẹ Èdùmàrè.
Ẹ tí inú mi ṣe dùn pé ẹ tiẹ̀ láǹfààní àti bá mi kópa lórí ètò ilénìí ni wípé mo rí wípé àṣàdé yín ti súnmọ́.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni màá kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ sọ̀rọ̀, ẹ kọ́kọ́ sọ déètì fún wa àti àwọn ìmúrasílẹ̀ yín àti àwọn nǹkan tẹ́ ẹ expect àti bẹ́ẹ̀ ṣe fẹ́ kí participation àwọn èèyàn ó rí lórí ẹ̀ àti bó ṣe wù yín kí gbogbo ìmọ́lẹ̀ kínní yẹn tàn káàkiri gbogbo American states. So Alájà, over to you, ma.
Mo dúpẹ́ bàbá mi, ẹ ṣé, ẹ ìgbàláyè tẹ́ fún mi, mo dúpẹ́. Ọlọ́run á gbẹ̀yìn náà láàyè tọmọtọmọ.
Àmín, àmín.
Àṣà wa ti dé. Ọjọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí ni ní ọjọ́ 13 oṣù kẹsànán tá a wà nú ẹ̀yìn nínú ọdún yìí. September 13th, 2024. Ibi gbàgede tá a sì ti fẹ́ ṣe ní Westside Park ní South 13 Street by 18 Avenue ní Newark, New Jersey, nílùú New Jersey bíbá yìí. Àṣà ọdún yìí, ẹ̀rí iṣẹ́ rí nǹkan tọ́lọ́run bá lọ́wọ́ sí ń ṣe ló má dàbí idán lójú àwọn ọmọ Ádámọ̀.
Bẹ́ẹ̀ni.
Àṣà ọdún yìí ni àkọ́kọ́ tá a gbé síta gbangba tá a fẹ́ ṣe ní gbàgede ìta gbangba. Kí ni ìdí tá a fi ṣe bẹ́ẹ̀ ni pé àtọdún tá a ti ń ṣe, inú ilé níbi gbọ̀ngàn ìgbàlejò la ti máa ń ṣe àṣà. Ṣùgbọ́n a rí pé ibẹ̀ ò gbà wá mọ́. Àti wípé kì í ṣe ọmọ Oòduà nìkan ni wọ́n ń bá wa kópa nínú àṣà ti Amẹ́ríkà. Gbogbo ọmọ ilẹ̀ adúláwọ̀ pátápátá ni. It's a multicultural event tó jẹ́ pé gbogbo all Africans are welcome to participate in it. So àṣà ọdún yìí, àwa ó tún máa jẹ́ àkọ́kọ́ ọrú ẹ̀ tá a máa yan omidan àṣà àti ọ̀dọ́mọdékùnrin àṣà. Adé wọn mo sáré lọ pé lẹ́ẹ̀kan yìí. Tá a máa yàn torí pé gbogbo ohun tá a bá ń ṣe, tá a bá fi hàn àwọn ọmọ wa, Ọlọ́run má jẹ́ kó parun.
Ọkùnrin tóbìnrin. A wá fẹ́ yan àwọn ọmọ wa fẹ́ pé gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé kọmíṣánná ni mí, àwọn ibi tó máa ń pe àwa ọmọ adúláwọ̀ sí, àwọn ọmọ yìí máa kó wọn lẹ́yìn, wọn á máa tẹ̀lé wa lọ ṣàṣojú wa ń bẹ̀. Ibi tá a bá ń gbé là ń ṣe aṣọ ọdún yìí. Gbogbo kọmíṣánná tó wà ní New Jersey pátápátá, kọmíṣánná ìdígi, èmi jẹ́ ti Nàìjíríà, àní kọmíṣánná tó represent àwọn Ghana, Burkina Faso, South Africa, Sierra Leone, Liberia, Guinea, gbogbo all African countries la ní commissioners tó represent wọn. Gbogbo wọn pátápátá ló máa kópa nínú àṣẹ ọdún yìí. Mayor Newark, wọ́n máa kópa nínú àṣà ọdún yìí torí pé wọ́n rí ìwọ̀nba ìgbìyànjú wa. Ọlọ́run dẹ̀ ń bá wa fi adé dé lórí díẹ̀díẹ̀. Àṣà ọdún yìí, gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe lọ́dọọdún, eégún máa jáde o, ẹ̀yọ́ máa jáde o, ìgúnnukó máa jáde o. A sì tún ti pèsè eré ìdíje lóríṣiríṣi fún àwọn ọmọ wa. A pèsè eré ìdíje lóríṣiríṣi tó fi jẹ́ pé àwọn ọmọ wa gan-an á máa bi àwọn òbí wọn pé, "Ẹ wá o, mọ́mì wa, ìgbó látúnṣe tọdún tó ń bọ̀?" Àṣà ọdún yìí nìyẹn. Pàápàá jùlọ tómidan yìí, ẹ̀bùn oríṣiríṣi sì ti wà ńlẹ̀. Ẹni tó bá gbégbá orókè nínú gbogbo àwọn ìdíje yìí, ìdíje àlọ́ ni o, àlọ́ àpamọ̀, àlọ́ àpagbè, ìdíje oge ṣíṣe, ara mímú, ẹni tó múra jùlọ, ìdíje ìsọ̀rọ̀ wa, ká béèrè ìbéèrè àti ìdáhùn lọ́wọ́ wọn, gbogbo ìdíje oríṣiríṣi tó ti wà ńlẹ̀ fún wa. Ìyẹn la fẹ́ ṣe lọ́dún yìí, kí Ọlọ́run bá lékè ọlá kó bá wa ṣe àṣepé ẹ̀ bọ́n ṣe máa ń bá wa ṣe.
Àmín, àmín.
A sì tún fẹ́ fi àṣà ọdún yìí fi rántí ọba wa, torí wípé ṣẹ́rí adé ò kí ń fi bẹ́ẹ̀ níyì nílé, ìta gbangba ló ti máa níyì. Èdè wa tí àwọn èèyàn kan patì tán sọ di ohun àkọ̀tì yìí, a ní àwọn kan tẹ́ pé bí wọ́n ṣe mọ̀ sọ tó, wọ́n ń gbé ní arugẹ ju àwọn elédè lọ. Àṣà wa tá a rò pa patì yìí, a ní àwọn kan tí wọ́n ń gbé ní arugẹ gidigidigidi ju àwọn ẹni tèmi mọ̀ dáadáa. Ó ní ọba Ọ̀yọ́túnjí, kọ́lọ́run bá lékè ọlá bá mi fọ̀rún kẹ́.
Ah, kọ́lọ́run bá mi fọ̀rún kẹ́ o, kọ́lọ́run bá mi fọ̀rún kẹ́ o.
Àmín. Ọba Adéjùìgbé two, Adéfúnmi two. Látijọ́ tá a ti ń ṣe àṣà, kì í ṣe ní New Jersey nìkan, àfi bí tẹ́ ẹ̀ bá pe Ọ̀yọ́túnjí sí ni ò ní lọ.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ bẹ́ẹ̀.
Bí wọ́n ṣe lè yan tí ọ̀rẹ́ èdè wa tó, Ọ̀yọ́túnjí ò ní bá yín fòyìnbó sọ̀rọ̀, kò ní fi àdàmọ̀dì èdè bá yín sọ̀rọ̀ tó bá di bí àṣà, kò sì ní wọ àmúlùmálà aṣọ. Aṣọ wa lẹ máa rí lára Ọ̀yọ́túnjí. Bó bá fẹ́ ṣàdúrà fún yín, ìwọ̀nba Yorùbá tó gbọ́ yẹn náà ní tó máa fi ṣàdúrà fún yín. So a fi àṣà ọdún yìí sọ orí ọba wa, torí ọba ó wà lára àwọn ọba tó dé èmi ládé ní Jersey. Wọn kì í ṣe ẹni téèyàn lè gbàgbé. So àṣà ọdún yìí tá a fẹ́ ṣe nìyẹn. A fẹ́ fi àwọn ọmọ wa kán wà lára àṣà ọdún yìí, gbogbo ọmọ adúláwọ̀ pátá kán wà lára àṣà ọdún yìí, ká sì ṣe ìrántí ọba wa. Nǹkan tá a fẹ́ ṣe lọ́dún yìí ni ní ọjọ́ 13 oṣù kẹsànán tá a wà nínú ẹ̀ nínú ọdún tá a wà yìí, látago 10 láti máa gbé dé gbàgede yẹn títí di bí aago 6 láṣẹ Èdùmàrè.
Títí di aago 6 àrọ̀lẹ́.
Láṣẹ Èdùmàrè. Jíjẹ mímu ọ̀fẹ́ ni.
Ṣe gbọ́n kan.
Gbogbo ẹ̀bùn táwọn èèyàn fún wa níwọ̀nba àtàwọn táwa náà lè kópa, ọ̀fẹ́ ni. Nǹkan kan tá a kan gbogbo àwọn tó fẹ́ kópa níbẹ̀ ni pé ẹ má jẹ́ á di ẹni tó ń sọ lẹ́nu. Aṣọ wa ni kẹ́ ẹ wọ̀, aṣọ ilẹ̀ adúláwọ̀ ni kẹ́ ẹ wọ̀.
Ká wọ̀.
Kẹ́lòmíì má lọ gbé jíǹsì kó wá fi kàmpálà sórí ẹ̀, ṣojú ń tiẹ̀ láti gbàṣẹ ẹ̀gá ni. Aṣọ wa tòkè tilẹ̀ ni kẹ́ ẹ wọ̀. Ní tí mo tá a bẹ̀bẹ̀ fún nìyẹn. Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ jèrè, alájà. Mo fẹ́ kẹ́ ẹ bá mi yànnàná àwọn nǹkan kan.
Yes, sir.
Ṣe rí, mo dúpẹ́ pé Ọlọ́run rọ̀ yín lọ́rọ̀ èdè.
Yes, sir.
Ṣe rí, ẹlòmíín wà ní ìlú wa yìí náà, irú àwa yìí gan náà, a máa ń ṣe ní àmúlùmọ́là ń gbà míì tá a máa mix òyìnbó pọ̀ mọ́ Yorùbá, ó ti mọ́ra. Ṣùgbọ́n mo wá rí i pé ẹ̀yin ń try gbogbo agbára yín láti rí wípé ẹ lo èdè yẹn pọ́nbélé, torí ìgbà tí mo wá sí Amẹ́ríkà, tí pàápàá jùlọ ibi tí ẹ ti lọ ra oúnjẹ fún mi, alájà, Èèyàn ò lè mọ̀ tí ẹ bá ṣe pé colour àti aṣọ tẹ́ ẹ wọ̀ níjọ́ náà, èèyàn ò lè mọ̀ pọ́mọ Yorùbá ni yín. Now, ẹ̀ ń gbé àwọn nǹkan kan ṣe lọ́wọ́ ńjọ́ yẹn tí mo fẹ́ béèrè ibi tó dé, torí wípé n tó dùn mọ́ mi nínú jù láyé ní nǹkan tẹ́ ń ṣe ńjọ́ náà. Ìjọ́ tẹ́ wá gbé mi, alájà, ẹ ní kí mọ́ bínú o, ẹ ní àwọn ibì kan tẹ́ ẹ fẹ́ yà, ẹ ń gbé mi yà àwọn ibì kan káàkiri. Ẹ wá ń try láti ṣàlàyé àwọn nǹkan yẹn fún mi kó lè yé mi, kí má bàa bínú pẹ̀ ń gbé mi yà káàkiri, pé àwọn ọmọ káàárọ̀ oòjíire tí wọ́n bá wá sí Amẹ́ríkà, èyí máa ń gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, kì í ṣe pé kó wá kó wá máa wá jẹ ìyà. Ẹni ẹ ń wá ẹni ẹ ti ní ibi àwọn ibi tẹ́ ẹ máa ń gbà wọ́n sí ọ̀pọ̀lọpọ̀ gbà nílé ọ̀dọ̀ yín tàbí lọ́dọ̀ ẹlòmíín náà tó tún jẹ́ ara yín, ṣùgbọ́n ẹ wá ń wá ilé kan ní gbòógì tí ó jẹ́ wípé ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ dé, instead tí ó fi máa tọrọ jẹ, tí ó fi máa tọrọ mu, tí ó fi máa tọrọ, tí ó máa ṣe àwọ̀sùn, á ní ilé ń bẹ̀ yẹn, á ní yàrá. Nínú yàrá rẹ̀ yẹn, ẹ̀dẹ̀ tó jẹ́ kí n mọ gbogbo ìrànlọ́wọ́ tí ẹ̀yin yòókù tí wọ́n bá nílùú yẹn tẹ́ ẹ̀ mọ̀ ṣe tára òfin ní ni wọ́n. Ẹ tún wá jẹ́ kí n mọ̀ pé àwọn kan wà tí wọn ò ní iṣẹ́ ọwọ́ kankan, pé àwọn èèyàn tó mọ̀ nípa iṣẹ́ ọwọ́, ẹ máa jẹ́ kí wọ́n wà ń bẹ̀ láti máa kọ́ wọn ní iṣẹ́ ọwọ́ yẹn lọ́fẹ̀ẹ́. Nígbà tí gbogbo wọn bá wá mọ̀ tán, àwọn Yorùbá sọ pé títa ríro la máa ń kọlà, tó bá ti jiná tán yóò wá síbi tẹni. So mo wá ní kí n béèrè pé ẹ dákun alájà, ibo lẹ bá mi bọ́wọ́ dé lórí iṣẹ́ yẹn?
Mo dúpẹ́ gan sà, ẹ ṣé olótù. Yorùbá ní tá a bá rẹ́ni bálà, ọlà máa ń wọlé.
Ọ̀nà ìyá, bẹ́ẹ̀ ni.
Àwa ń gbìyànjú tiwa níwọ̀nba agbára wa, torí gbogbo ohun tá à ń sọ yìí kì í ṣe ṣẹ̀mọ̀ tó bá yẹ pé tinú ilé mi lásán àti tinú ilé àwọn èèyàn mi lásán, ìkápá Ọlọ́run nìyẹn wà. Ṣùgbọ́n ìgbìyànjú ibi gbàgede ńlá tá à ń gbèrò, tá à ń gbìyànjú ẹ̀, ìjọba tí ó yẹ kó fún wa nílé, wọn ò ní fún wa o, a máa sanwó, ṣùgbọ́n processing wọn ó gùn bí ilẹ̀ ọlọ́ọ̀lọ́run ni. A sì wà lórí, àmọ́ ìwọ̀nba nǹkan tá à ń ṣe ni pé àwa náà ń wá ibi kékeré fúnra wa tẹ́ pé tíjọba ò bá ti dá wa lóhùn ti ní ńlá, a máa lò ìwọ̀nba yìí tá à ń lò yìí náà, a ṣe ń lò lọ bọ́. À ń wá ibi kékeré tẹ́ pé gbogbo ẹni tọ́lọ́run bá ràn lọ́wọ́, tó bá fẹ́ ràn wá lọ́wọ́, eléyìí ó wà transparent, kì í ṣe nǹkan pamọ́, registered organization ni pẹ̀lú ìwé òfin tí èèyàn fi lè gba àwọn ẹ̀tọ́ yìí la gbogbo ìwé òfin yẹn láti ní. So à ń gbìyànjú, à ń ṣe níwọ̀nba, ṣùgbọ́n mo wá fẹ́, inú mi dùn pé béèrè béèrè yìí, torí pé látìgbà tí mo ti ṣe program yẹn, ah, mi lè sọ iye call tí mo ti gbà: "Mo fẹ́ kúrò Nàìjíríà o, ah ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe visa." Ẹ jẹ́ kí n yànnàná kinní yìí dáadáa. Ẹ mọ́yà ṣàwùtọ̀, Ọlọ́run ọba ni, Ọlọ́run ọba ni wíbẹ̀ jẹ́bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwa ẹ̀dá kọ̀ọ̀kan náà sì wà tẹ́ pé bá a bá fẹnu wa sọ̀rọ̀, a máa ń dúró lórí òótọ́ ọ̀rọ̀ tá a sọ. Ṣùgbọ́n kí wọ́n má ṣì wá gbọ́. Mo ti rẹ́ni tó pè mí tó níbi tó ń gbé tẹ́lẹ̀, ṣùgbọ́n tó ti gbọ́n pa nílé ọ̀fẹ́ tó fẹ́ wá. Kì í ṣe fúrú èèyàn bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká ba ìwọ̀nba ìgbìyànjú àwa kọ̀ọ̀kan yìí jẹ́, kẹ́ má jẹ́ ó sú wa. Gbé ìpèsè yìí sílẹ̀ fáwọn tó jẹ́ pé genuinely they are homeless, they don't have it, not those that can at least actually afford it, kan wá wá loopholes, wọ́n fi fẹ́ máa wá cheap things. Kò sí ẹni tó wá sílùú ìwà kàwó lójú títì, àwa náà ayímọyímọ ni, a sì tún ṣì ń yímọ. So mo fẹ́ bẹ̀ gbogbo àwọn èèyàn mi tí wọ́n ń pè mí lọ́tùn lósì. Mo léèyàn kan tẹ́ pé ibi tó wà gan, ìsọ̀rọ̀ sí ẹ máa mọ̀ pé ibi tó wà kò sí tó ń ṣe é. Kódà bó ṣe ń bá mi sọ̀rọ̀ gan pẹ̀lú pé ẹ ṣùgbọ́n wọ́n lẹ́ nílé ń bẹ̀ yẹn. A nílé ń tòótọ́ fáwọn aláìní ni o.
Fáwọn aláìní.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe fún ẹni tí ó ní ẹni tó lè ràn lọ́wọ́, ṣùgbọ́n tó wá rí pé àṣebọ́fẹ́ ló wà níbí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ àbàjẹ́ fáwọn tó rí lì ní ìdí ẹ̀.
Tó nídìí ẹ̀.
Kì í ṣe pé èèyàn kankan gbowó fún wa, kì í ṣe pé èèyàn àwọn tá à ń rí àmọye ìgbà míì, àwọn èèyàn mi á bá mi, wọ́n á lọ sí train station, tó ń bá ráwọn èèyàn wá bẹ̀, wọ́n á kó wọn wálé. Mọ́ṣáláṣí á bá wa gbà wọ́n, church á bá wa gbà wọ́n, wọ́n á dáwó fún wọn, á máa gbalé fún wọn.
Kì í ṣèmi nìkan ni mò ń ṣe o, gbogbo community tí a ní ní Texas ló ń ṣe é.
Ó yé mi. Ṣé bí ẹ dá lẹ̀ ẹ̀yin, ṣé bẹ́ẹ̀ yín lẹ dá lẹ̀, ṣé bí àwọn state míì náà wà tí wọ́n ṣerú ẹ̀?
Ẹ̀hẹ́n. So ìgbìyànjú wa nìyẹn, àmọ́ à ń gbìyànjú láti ṣe léyìn lágbára Ọlọ́run bá lékè ọlá. A máa ṣe láìpẹ́ láì jìnnà, kì í ṣe nǹkan àfipamọ́, tá a máa invite àwọn kábíyèsí wa, tá a máa invite ọba láti wá launch ẹ̀ ní láṣẹ Èdùmàrè.
Ẹ tí promise pé máa invite èmi o.
Ah, tí ẹ jẹ́ torí Ọlọ́run, ìwọ la fẹ́ dá ṣe lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn irú yìí? Àbà bàbá mi, ẹ̀yin ò kí ṣe ń tá a fẹ́ invite, ṣe bá jọ wàá dún ẹ̀ di.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, Ṣábí Herbs dé, tewétegbòde o.
Pírí lologójì ewé àti gbà wọn baba ńlá wa sì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Ṣábí House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Tani sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Ṣábí Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Ṣábí Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Ṣábí Herbs, eléwé ọmọ l'Amẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.
Àjọ pèsè ẹ̀ ní ara ara pàjọ wà ń bẹ̀ tá a jọ ń ṣe ni pé ẹ̀ ń jẹ́ káwọn èèyàn rí ìgbìyànjú wa. Ẹhẹ́n. So ẹ̀yin ayẹ̀ kí n ṣara àtàtà ṣẹ̀ ní láti máa invite. But Yes, sir.
Ẹ ṣé, alájà. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé ẹ rí mà, nǹkan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, mò ń ṣe tinútinú, tìdùnnú tìdùnnú, tọkàntọkàn ni.
Mo dúpẹ́, sir.
Ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ gbà ni mo máa ń sọ̀rọ̀ àwọn tí ò ṣe dáadáa lórí íńtánẹ́ẹ̀tì?
Bẹ́ẹ̀ ni, sir.
Tí mo bá wá ń sọ̀rọ̀ àwọn tí ò ṣe dáadáa, a kì í, ọ̀pọ̀lọpọ̀ nínú gbogbo àwọn tá a máa ń sọ̀rọ̀ àwọn tí a máa ń complain lórí àwọn tí ò ṣe dáadáa yẹn, a kì í sábà ń sọ nípa àwọn tó ń ṣe dáadáa.
Mo dúpẹ́, sir.
Ó túmọ̀ sí pé a máa ń jẹ́ kọ́wọ́ fẹ́ kún àwọn tó ń ṣe é, nítorí pé wọ́n rí nírí pé àwọn èèyàn fi ń pọ́n wọn lé. Irú ẹ̀ ní tá à ń ṣe ń sìn pé ókè, ìwọ tó o bá tí ì ní, kẹ́nìkan wá fẹ́ kúrò níbi tó wà, ibi tó wà tó lè comfortably live níbẹ̀, kó wá tó ní ibi tí wọ́n fẹ́ fún ẹnìkan tí ò ní ilé, tí ò rí bí kankan gbé yẹn, ibẹ̀ ni wọ́n tó fẹ́ mọ́, just because kó o má bàa sanwó ilé mọ́. Ìyẹn náà ò dáa tó, ìyẹn náà ò dáa tó. Ẹ jẹ́ ká gbéra wa lárugẹ. Tí èèyàn bá wá ṣerú dáadáa tí ẹ̀ ń ṣe níbẹ̀ yẹn, alájà, tí a bá lè lù yín lọ́gọ ẹnu, àwa náà ti kókù síbì kan. Ó dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní appreciate àwọn tó ń ṣe dáadáa, kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣe burúkú yẹn ó tó máa change sí dáadáa, torí wọn ó rí i pé wọ́n ń praise ẹ̀yin tẹ̀ ń ṣe dáadáa, wọ́n ń ṣàdúrà fún yín pé àdúrà àtọmọdé tàgbà tí wọ́n ń ṣe yẹn, wọ́n á rí i pé yóò máa bá yín. So ìyẹn náà á encourage àwọn náà láti lè ṣe dáadáa bẹ́yìn ṣe ń ṣe. So mo bẹ Ọlọ́run wípé kọ́lọ́run ọmọ pín yín nípa.
Aláwọ̀ mi. Àmín.
Kọ́lọ́run mọ̀ pé gbogbo àwọn tí ẹ rí, gbogbo àwọn tí wọ́n wá máa ń ṣùgbà yín, torí ìgbà tí mo wá síbẹ̀ yẹn, ó jẹ́ kí n mọ̀ pé alájà, àwọn èèyàn ń ṣùgbà yín o. Ṣe rí, wọ́n ti ní kéèyàn olórúkọ dáadáa, àdúrà ní kéèyàn olórúkọ sá. Tẹ́ ẹ bá rántí dáadáa, ìjọ tí ẹ fẹ́ plan wíwá mi síbẹ̀ yẹn láti celebrate birthday mi fún mi, very very few days ni. Kì í ṣe weeks, days.
Bẹ́ẹ̀ni.
Now, ní kété tèmi pẹ̀lú yín sọ̀rọ̀ tán, ẹ wá lọ sí inú ibi tí ẹ ti celebrate mi yẹn níjọ́ náà, ẹ wá ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹ wá ń ṣe video call pẹ̀lú àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni sir.
N tí mo rí ńjọ́ yẹn ni mo fi mọ̀ pé ẹ kì í ṣẹni yẹpẹrẹ. N tí mo rí ńjọ́ yẹn ni mo fi mọ̀ pé yes, àwọn èèyàn á jáde láti wá pọ́n mi lé, láti wá yé mi sí. Bí ò bá tiẹ̀ ṣe pé ọlọ́jọ́ tó dé sí ọ̀kan nínú àwọn popular person níbẹ̀ yẹn, Mo mọ̀ pé ìbá tún le jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ̀yin gan ẹ kàn wò wípé, ah, ṣé káwá ní àní ṣe mọ́ ni, torí pé mo rí lára yín pé àwọn ẹnìkan nínú ọmọ Yorùbá ó dolóògbé. Mo rí lára gbogbo yín. So ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ẹ fẹ́ kó oyin tó ti bàjẹ́ yẹn kó tún wá ba nǹkan míì tó dáa jẹ́ ni ẹ fi láǹfààní àti wà ń bẹ̀ ńjọ́ náà. Alájà, gbogbo ọdún tẹ́ bá lò nílé ayé, ẹ̀ ní lò nínú ìnira. Ṣe wá rí gbogbo àwọn tó ń support yín yẹn, àtọkùnrin ni o, àtobìnrin ni o, gbogbo ń tẹ́ bá lò nílé ayé yín, ẹ̀ ní lò nínú ìnira o. Wọn ní tọrọ owó fún yín, wọn ní tọrọ owó fáwọn ọmọ yín lórí íńtánẹ́ẹ̀tì pẹ̀lú ògo Ọlọ́run. Dáadáa tí ẹ dáwọ́lé yìí, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ ṣe kalẹ̀. Mo wá fẹ́ fi àsìkò yìí náà pe àwọn èèyàn kan. Àwọn èèyàn tí mo fẹ́ pè, ó pín sọ́nà méjì. Àwọn èèyàn àkọ́kọ́ ni àwọn èèyàn tí kò sí ní ìlú tẹ́yìn, ní state tiyín gangan gangan, ṣùgbọ́n tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, tí wọ́n dẹ̀ rí wípé òkè ibì kan náà lèèyàn ó ti bẹ̀rẹ̀ nǹkan kan. Nípa sí support ibi tó ti bẹ̀rẹ̀ yẹn, kò ní nira fún àwọn náà láti introduce ti state wọn, nítorí pé wọ́n bóníire yọ̀. Gbogbo ẹni tó bá dẹ̀ ti bóníire yọ̀, dandan ni kí ire jẹ́ tiẹ̀. Mo wá ń fi àsìkò yìí pé ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń dálẹ̀ tẹ́ ẹ̀ náwó, tẹ́ ẹ̀ nára. Irú èmi náà, mo mọ tọ́pọ̀lọpọ̀ yín ti ṣe fún mi, àmọ́ra rí. Àwọn èèyàn ẹlòmíà send owó sí mi, ìyìn rírí kò rí mi rí, kò dẹ̀ sásọ̀rọ̀ sí pé títí tá a fi dàgbà, tá a fi dògbò, tá a fi ríbi tágbà rí, kò sásọ̀rọ̀ sí pé a lè fojú kanra bó. So irú oore yẹn, wo irú oore yẹn, oore tó ń ṣe fẹ́ni tẹ́ ẹ̀ ríra. So tẹ́ ẹ bá wá lè máa ṣerú yẹn fẹ́mi náà, ara pé ẹ tó so oore fún Yorùbá náà ni pé ibi tí àwọn alájà ti ń ṣe kò kárí pé kí àwọn ọmọ Yorùbá kí wọ́n ní ẹnu, kí àwọn ọmọ Yorùbá, kí Ọlọ́run máa lò wọ́n, kọ́lọ́run máa gbé wa, torí pé kò sí èdè tó mo fi gbogbo ẹnu sọ pé mi kò sí èdè, ẹ jẹ́ kí n sọ pé kò sí èdè tó dáa tó èdè Áfíríkà. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn, torí wípé
Èdè Yorùbá ló tiẹ̀ dáa jù.
Tó èdè tí Yorùbá yẹn, ó wá lékè kà ó èdè tí wọ́n bá wá sọ pé orílẹ̀ èdè, orílẹ̀ èdè, àwọn tó ń gbé inú orílẹ̀ èdè yẹn lọmọ orílẹ̀ èdè yẹn. Àwa ni ọmọ orílẹ̀ èdè Yorùbá, tó sì jẹ́ pé gbogbo ìgbà náà la fi ń bẹ Ọlọ́run wípé gbogbo òmìnira tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú òyìnbó yẹn ní, tí wọ́n fi develop ara wọn to that level, pé ó lè jó ní o, ó lè jọ́ la o, pé Ọlọ́run fúnra ara rẹ̀ tó ṣe tiwọn lọ́nà rọrùn yóò ṣe tiwa náà lọ́nà rọrùn. Kò ní jẹ́ kára ó ní wá, kò ní jẹ́ kára ó ní wá. Now, bí àwọn alájà bá wá, bí alájà bá ti lọ sí Mẹ́kà, tí ó wá wò pé ẹ̀sìn mi nìyẹn, gbogbo ìgbà tí mo wà ń bẹ̀ yẹn, tó bá ti dàsìkò tálájà máa lọ kírun, wọn lọ kírun nìyẹn. So tí wọ́n wá rò wípé àṣà lé eléyìí, ìwọ ẹ̀yin èèyàn kan, àwọn èèyàn kan wà tí wọ́n ti gba wèrè mọ́ ẹ̀sìn tá à ń ṣe yìí, tó jẹ́ pé gbogbo ń tẹ̀ ń ṣe yẹn, wọ́n ń gbé eégún, wọ́n gbé gúnukú, wọ́n ṣe kinní kan. Ṣé wọ́n ní wọ́n ń forí balẹ̀ fún wọn ni? Ọlọ́run nìkan lọ́ba tó tó forí balẹ̀ fún. Gbogbo àwọn tá à ń sọ yẹn náà, ní ààyè tiwọn, àwọn náà ń forí balẹ̀ fọ́lọ́run ni. So ẹ má jẹ́ ká rí ní rí i pé ẹlẹ́bọ ni wá. Bí wọ́n ṣe bí àwa nìyẹn. Mùsùlùmí la kọ́kọ́ jẹ́ ká tó di Kírísítẹ́nì tàbí mùsùlùmí tàbí Yorùbá la kọ́kọ́ jẹ́ ká tó di mùsùlùmí tàbí Kírísítẹ́nì, torí pé ìjọ tí wọ́n fún wa lórúkọ, á sá lọ ọjọ́ 7 àbíjọ́ 8 láyé kan tó fún wa lórúkọ. So ọmọ Yorùbá là ń jẹ́ láàrin ọjọ́ 7 yẹn kó tó di pé wọ́n ṣẹ̀ fún wa lórúkọ èyíkéyìí tán bá fún wa. Torí ìdí èyí, mo bẹ̀ ẹ̀yin èèyàn lórúkọ Ọlọ́run, mo bẹ̀ yín ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, mo fẹ́ kí ẹ bá mi fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àlàjá. Mo fẹ́ kí ẹ bá mi fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àlàjá. Gbogbo ohun tá a bá lè ṣe tí yóò pọ́n wa lé, tí yóò jẹ́ kí ìdàgbàsókè máa bá èdè, Àti àṣà ọmọ Yorùbá. Ẹ bá mi support alájà, ẹ bá mi support alájà. Alájà ti sọ̀rọ̀ àwọn bàbá kan fún mi nígbà tí mo wá yẹn. Bàbá yẹn, mi ìrántí orúkọ wọn mọ́, ṣùgbọ́n mo tún ń ṣe àdúrà fún wọn pé gbogbo ọdún tí wọ́n bá lò ní ayé, wọn nílò ní ìnira o.
Àmín, àmín.
Bàbá tí alájà ròyìn pé ó gbé ọba mọ́tò fún àwọn níjọ́ yẹn, tí wọ́n tún jọ ń rin ẹsẹ̀ káàkiri, tí bàbá bá àgbàlagbà tí ò wora rẹ̀ lágbàlagbà, tí ò wora rẹ̀ lólówó, tí ò wora rẹ̀ ní ẹni tọ́lọ́run rọ̀ lọ́rọ̀. Irú àwọn èèyàn tá à ń sọ nìyẹn. Irú àwọn èèyàn, kò wá sí ẹni tí kò lè wà ní irú ipò yẹn. Ìwọ tó lówó tó bàbá yẹn náà, ọwọ́ ń tó o ní lásán, o lè fi ṣe ìgbénilárugẹ tá a máa mọ̀ pé yes, bọ́wọ́ ìsìnkú ṣe mọ́ ni ló ṣe fi nujú. Alájà ò rán mi láti wá tọrọ bárà, mi ò dẹ̀ tọrọ bárà fún anybody, torí pé kì í ṣe pé mo ní kẹ́ wá ran alájà lọ́wọ́. Ntí a fi gbé alájà sórí nǹkan báyìí tá a máa sọ pé kẹ́ wá ràn lọ́wọ́, kò ní ṣẹlẹ̀ sí wọn láéláé. So mi sọ pé kẹ́ wá ran alájà lọ́wọ́, mo ní kẹ́ wá ran Yorùbá lọ́wọ́. Àwọn ń jẹ́ aṣojú Yorùbá níbẹ̀ yẹn ló fi jẹ́ wípé òkè through wọn ni channel, through wọn lẹ máa gbà channel gbogbo nǹkan tí ẹ bá fẹ́ ṣe. So alájà mi, ẹ dá orúkọ lẹ́ẹ̀kan o, ẹ tún dá o.
Kò sá.
Ẹ tún dá fúlì.
Mo dúpẹ́, bàbá mi. Kí n tó dárúkọ mi, mo kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín, bàbá mi, fún akitiyan yín.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, ṣábí àbsìdé tewétegbòde o.
Pírí lologó jí. Ewé àti gbà wọn baba ńlá wa sì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Shabi House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Tani sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Shabi Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Shabi Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Shabi Herbs, eléwé ọmọ l'Amẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.
Lórí Yorùbá nìkan kọ́, lórí ìrẹ́pọ̀, lórí ìfẹ́ àti ìṣọ̀kan. Ọlọ́run ọba àlékè ọlá kò ní pín yín nípa o, àdẹ̀ ní fi yín lọ ṣàwátì. Mo tún wá fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti pè mí, tí wọ́n yìn mí wọ́n, torí ìpè tó pọ̀ ni mo gbà, àmọ́ ìpè tó pọ̀ dáadáa ló pọ̀ ńbẹ̀. Àwọn tí mo sọ yẹn náà, kì í ṣe pé kì í ṣe dáadáa, bọ̀ ká kọ̀ caution ara wa, ká má bàa dí ọ̀nà mọ́ àwọn tó really need ìrànlọ́wọ́. Orúkọ tèmi ni Alájà Tèmítọ́pẹ́ Kudrat ọmọ Adésínà, aya Alábẹ́dé. Èmi ni ọba obìnrin tìlú New Jersey. Èmi náà tún ni African Commissioner ní City of Newark ní New Jersey ní ìlú Amẹ́ríkà ń bíbáyìí, pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ẹ ṣé, ẹ ṣé, ìyá mi. Brother mi jọ yẹn ń kọ́ alájà tẹ tọwọ́ bá wa bí ilé níbi tẹ ti lọ rájẹ fún mi.
Ó wọ́n wà, wọ́n wà, wọ́n wà. Ah, gbogbo wọn ti fọ́n síta, wọ́n wà.
Ẹ bá mi kí wọn. Ṣe rí, Mo tún láti lu àwọn lọ́gọ̀ ẹnu torí pé ńjọ́ yẹn, ṣe mọ̀ pé ó yẹ ká gbé wọn wá mix wọn, wọ́n wá wọ mọ́tò wá bá wa ńjọ́ yẹn.
Máa jíṣẹ́, máa jíṣẹ́.
So wọ́n gbé mọ́tò wá bá wa, but kán tó dé, ẹ ti sọ̀rọ̀ wọn lẹ́yìn fẹ́mi. Tó bá jẹ́ pé àìdáa ni wọ́n ń ṣe, bẹ́ẹ̀ ṣe sọ fún mi lẹ́yìn náà nìyẹn. Gbogbo àpọ́nlé tẹ́ ẹ rí tí mo fún wọn ńjọ́ yẹn, dáadáa tẹ́ ẹ ti sọ nípa wọn ló fà á. Torí ẹ ti jẹ́ kí n mọ irú èèyàn tí wọ́n jẹ́, ẹ jẹ́ kí n mọ irú akitiyan wọn, ẹ jẹ́ kí n mọ bí wọ́n ṣe máa ń put in effort lórí nǹkan tó bá ti jẹ́ fún ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ni, àwọn tún ní ààrẹ wa, mọ́gàjì ààrẹ agbáṣàga gbogbo New Jersey, Alhaji Lukman Ọládẹjọ.
Àwọn náà wọn Ṣẹ̀gbọ́n? Ah, Ọlọ́run ò ní rọ̀ wọ́n lóyè báyìí pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ò ní rọ̀. Ṣé ẹ mọ̀ pé gbogbo ohun táwọn náà máa ń ṣe fún àwọn èèyàn differently, gbogbo ẹ̀ lẹ́ ti sọ fún mi kó tó di pé wọ́n dé ńjọ́ yẹn.
So mo dúpẹ́ lọ́wọ́ yín. Ah, mo tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi àwọn èèyàn bí èèyàn tì yín. Ẹlòmíín máa fẹ́ ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, kò ní rí ṣe. Nígbà tó bá dẹ̀ ti dààmú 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 dààmú, tí ò bá jú ṣe, ó náà máa jáwọ́. Ṣùgbọ́n Ọlọ́run wá gbé àwọn èèyàn kan tì yín.
Ọ̀pọ̀.
Àwọn èèyàn tọ́lọ́run gbé tì yín yẹn, à mo mọ̀ tó bá Ọlọ́run dúpẹ́ nínú ìgbésí ayé wọn o.
Ọ̀pọ̀, ọ̀pọ̀.
Gbogbo ẹnikẹ́ni tó ń ran àṣà lọ́wọ́ ní state tẹ́ ẹ wà yẹn, alájà, pẹ̀lú ògo Ọlọ́run, ìgbà tí òmìnira alẹ̀ Yorùbá bá dé, wọn ò ní fi wọ́n ṣàwátì.
Àmín o, Ọlọ́run àánú, àmín.
Alájà, gbogbo tẹ́ rí, gbogbo omi tí ẹ̀ ń pọn sílẹ̀ yìí, ẹ̀ ń pọn lẹ̀ dòrùgbẹ ni. Ọlọ́run ò ní fi òrùgbẹ omi gbẹ yín láyé.
Àmín o, Ọlọ́run, àmín, àmín.
Torí ó dàbí ìgbà tí èèyàn fẹ́ mu mi tó lẹ́rọ, tó tún ní kàngádẹ̀rọ, tó ní gbogbo ẹ̀ ní bó lògbẹ́ ṣe fẹ́ gbẹ́. So Ọlọ́run ò ní fi ògbẹ gbẹ yín.
Àmín, àmín.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Lórí ọ̀rọ̀ travelling, alájà, mo tún fẹ́ kẹ́ ẹ bá wa la àwọn èèyàn lóye.
Yes sir.
Ṣé rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn believe pé tó bá ti dá Amẹ́ríkà, bí ìgbà tó jẹ́ pé owó yẹn, àwọn koríko tó wà níbẹ̀ lẹ máa ń wọ́ ewé wọn láti ṣe owó. Ah, mo dẹ̀ ti travel Amẹ́ríkà, kì í ṣe ẹ̀kan. Mo wá rí àwọn nǹkan tó wà níbẹ̀. Àwọn ẹlòmíì, wọ́n sì ń live comfortable. Wọn ò ní bẹ́sùbẹ̀gbà, wọ́n á lọ ta ilé wọn nítorí pé wọ́n fẹ́ wá sí Amẹ́ríkà. Torí lẹ́nu ìgbà tí mo dé Amẹ́ríkà yẹn náà, alájà, mo rí àwọn èèyàn tó ń mo rí àwọn irú àwọn ọmọ gáràjì tá a máa ń rí lọ́dọ̀ wa ní Nàìjíríà náà, mo rí wọn ń bẹ̀ náà, tó túmọ̀ sí wípé kò sí ìlú tí gbogbo èèyàn ti lè dáa tán. Ṣùgbọ́n nígbà tí o bá wá ta nǹkan ní rẹ tàbí o lu àwọn èèyàn ní jìbìtì, o gbá owó jọ, ẹlòmíì àti lẹ́ni tó gba owó NECO exam lọ́wọ́ àwọn student tó gbà yọ jọ, tí ò dẹ̀ sanwó wọlé nítorí pé ó fẹ́ travel, tó lọ fowó yẹn travel. Irú travelling yẹn, orí àwọn ọmọ tó fìyà jẹ ń kọ́. Ṣé ẹ àwọn èèyàn mọ̀ pé orí ìjà ju oògùn lọ ni? So mo fẹ́ kí ẹ bá mi advice àwọn èèyàn, alájà, lórí mo fẹ́ travel, mo fẹ́ lọ Amẹ́ríkà, mo fẹ́ lọ kíní kan yìí, mo fẹ́ kí ẹ bá mi advice àwọn èèyàn.
Ah, mo dúpẹ́, mo dúpẹ́ fún opportunity tẹ́ fún mi. Ẹ má bínú, mo tún máa dọ́gbọ́n yà bàrà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn mi. Gbogbo ara jẹ́sìn pátápátá làjọ ṣàṣà, pàápàá jùlọ àwọn olóyè, ìyálóde, gbogbo wọn pátápátá. Kọ́lọ́run bá lékè ọlá kó jẹ́ ká jọ ṣe pẹ́ eré ibẹ̀ tó bá dé, kó má fi kankan nu wa ṣàwátì.
Àmín, àmín, àmín.
Ṣé ní ọ̀rọ̀ travelling, excuse me, ọ̀rọ̀ tí ó tóbi ni, wọ́n máa ní nǹkan fẹ̀ kàǹkà, torí ṣe rí àwa Yorùbá la máa ń gbé ọ̀rọ̀ síbi tó wù wá jù, bí ìfẹ́ sọ́pà ń ṣe ọ̀rọ̀ gbọ́. Àwa Yorùbá la mọ àmúlùmálà àgbékalẹ̀ ọ̀rọ̀, ká mú ọ̀rọ̀ ọlọ́rọ̀, ká yí orí ẹ̀, ká gbé e sísàlẹ̀, ká wá pàfin, ká máa pè ní adúbíàrùn. Àwọn ọmọ Yorùbá la máa ń ṣe jù, torí ẹni tí ò fòótọ́ ọ̀rọ̀ nù wà ló pọ̀ jù. So ọ̀rọ̀ travelling, tó èèyàn bá ní ẹ ṣe gbẹ́ ṣàwo, wọn á ní kí ni wọ́n ń ṣe ń bẹ̀. Ṣùgbọ́n nǹkan tẹ̀mí fẹ́ sọ fún gbogbo ẹ̀ tó fẹ́ wá sílùú òyìnbó rẹ̀, tó o bá ti lè ṣe bí aláàárù lóyìnbó, má wá sílùú òyìnbó. Èmi advice ni, tó o bá ti lè ṣe bí aláàárù lóyìnbó, má wá sílùú òyìnbó, torí kì í ṣe ibi tó o ti fẹ́ wá ṣadé gbọrọ̀. Mo ní a ní community ń bí ìtọ́ ẹ pé àwọn èèyàn wa tán bá dé tán, wọ́n á pè wá pé ká bá wọn wáṣẹ́. A máa wáṣẹ́ fún mi, a máa sọ fún wa wípé dókítà mà lòun láti lè ta rán ẹ iṣẹ́, ta ló ní o wá? Ta ló ní o wá? Tó o bá lọ jẹ́ dókítà láti ilé, tó o bá ti débí, sábú ẹyẹ wàá gbé sábẹ́ bẹ́ẹ̀dì ni, abẹ́ ìbùsùn ló ti máa lọ wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìwọ lè sọ tó o bá wá kàwé mọ̀wé ń bí o, tó o ráàánú Ọlọ́run gbà o, tó o wá bẹ̀rẹ̀ sí fìwé yẹn ṣiṣẹ́, àmọ́ ó tún kàwé mọ̀wé ń bí kó o tó lè bẹ̀rẹ̀ sí fi ṣiṣẹ́. So ẹni tó fẹ́ wá síbí, tó bá ti mọ̀ wípé òun ready Torí kán tó délé náà, kán tó kúrò nílé náà ti máa ní, "À, kò sí iṣẹ́ tí mi ò lè ṣe, kò sí iṣẹ́ tí mi ò lè ṣe." Ńgbà tá a bá gbé wọn jù sí factory lẹ́ẹ̀kan péré, lábàdí pé ọwọ́ àwọn ti kákò, ẹsẹ̀ àwọn ò rìn mọ́, ìyàwó làwọn wá jẹ yìí. Ẹ rò dáadáa, ẹ rò dáadáa. Àwọn èèyàn ń ṣe oríire ńlé náà. Èmi ò ní kéèyàn má wá sílùú òyìnbó, àmọ́ ṣe rí determination ní gbogbo ibi tá a bá wà. Èmi máa ń sọ fọ́lọ́run Ọba pé gbogbo ibi tí n bá ti bára mi, dáadáa ní kọ́lọ́run ṣe fún mi bẹ̀. Ìrọ̀rùn tó ń ṣe ń bẹ̀, kọ́lọ́run fààyè gbà mí, kó jẹ́ pé kí n rí tèmi ṣe ń bẹ̀.
Kọ́lọ́run fàyè gbà mí.
Àwọn kan ò kúrò Nàìjíríà rí, kódà wọn ò lọ Ghana rí, tó lè jẹ́ mílíọ̀nìyà ní Nàìjíríà rí. Ẹni tọ́lọ́run bá ti fún ní ilé ní Nàìjíríà, tó ti ní ilé lórí ní Nàìjíríà, kì í ṣe tálíkà mọ́. Ó kàn ní ó kú kó wá ru ọpọlọ ẹ̀ pé ẹ̀hẹ́n, bíjọba wo ò bá dáa, kí ni ìgbìyànjú tèmi gan náà? Kí ni nǹkan tèmi gan náà ń dá sínú ìjọ? What have I, because gbogbo ìtawà ṣe, we giving back to the society. Ẹni tó fẹ́ condemn ìjọba, you need to check yourself. What have I done? What have even contributed to the development of my community? If you've not done anything to contribute and you're waiting on government, then you're deceiving yourself. Ẹni tí Ọlọ́run ọba àlékè ọlá bá ti kọ́lé fún ní Nàìjíríà, kò dàbí bí bá a ṣe nílé tó yìí, ìjọba la tún sanwó fún títí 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 dọjọ́ alẹ́ ni a máa sanwó yẹn lọ ní. Àmọ́ tó lóun bá ti fún nílé ní Nàìjíríà, àwọn ibi tá a fojú sí pọ̀ tó jẹ́ pé owó wà ń bẹ̀. Níbí ìsìn, kálukú ló ti ń dáko lẹ́yìn ìkùlé ẹ̀. Àti ní bucket, ẹ máa gbin ewédú, ẹ máa gbin tòmátò. Ṣùgbọ́n
Mo rí àgbàlá yín yẹn, alájà, bó ṣe tó jọ yẹn sẹ́gbẹ́ àgbàlá yẹn láti kọ́kọ́ lọ jókòó sí sọ̀rọ̀.
A ti ń ṣe farm tiẹ̀ níyà mi kan orí program yìí náà tiẹ̀ ti rí mi tán ní a máa ṣe farm ńlá. Mo fẹ́ kó dòun náà ká tó pariwo ẹ̀ sáyé ni, tá a máa wá, tá a máa gbin nǹkan sìn, tá a máa gbin nǹkan gbogbo ẹ̀. Torí mo béèyàn kan sọ̀rọ̀, mo ní ẹ̀ ń pariwo pé Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa, ǹjẹ́ ṣé táwa ń ṣe lókè òkun jẹ́yìn lè ṣe ń lé? Ǹjẹ́ ẹ lè fọ̀dí onídìí? Ǹjẹ́ ẹ lè gbálẹ̀ onílẹ̀? Ǹjẹ́ ẹ lè túlé onílé ṣe? Ẹ jẹ́
Ǹjẹ́ ẹ lè san tax? Ǹjẹ́ ẹ lè san tax?
Ǹjẹ́ ẹ lè san tax kẹ́ ẹ sì máa sanwó ilé lóṣooṣù kẹ́ ẹ tó sọ̀kọ́tọ́ nìkan ti dé? So ẹnikẹ́ni tó bá fẹ́ wá sókè òkun, èmi ò ní kẹ́ ẹ má wá, àmọ́ ẹ rò ó dáadáa. Number one, kóníkálukú kọ́kọ́ rò wípé tóun bá ń bọ̀, tó bá yẹ pé ó ń bọ̀ pẹ̀lú ọmọ ni, Ọlọ́run bẹ́ẹ̀ ṣe. Tó bá jọ́kọ ló ń bọ̀, kó sọ fún ìyàwó ẹ̀ pé ìjọ tá a bá ríra la ríra. Tó bá ṣèyàwó ló ń bọ̀, kó sọ fún ọkọ ẹ̀ pé ìjọ tá a bá ríra la ríra. Torí pé Ọlọ́run Ọba nìkan ló mọ ẹni tó bá ti wá síbi tó dúró síbi. Ọlọ́run nìkan ló mọ̀gbà tó ń lọlé. Àwọn tó ṣe orí bóyí orí tètè bá wọn yé, tí wọ́n tètè ríwèé gbà, àánú náà rí gbà o. Kéèyàn kan má rò pé òun mọ̀ ṣe jèèyàn kan lọ. Àwọn tí wọn dẹ̀ tí tètè ríwèé gbà, wọn ṣe Ọlọ́run Ọba bọ́lọ́run ṣe tòní. So ìlú òyìnbó ní sọ ọlọ́kọ dẹni tí ò lọ́kọ, ló ń sọ ẹni tó láya dẹni tí ò láya, ló ń sọ ọmọdé aláìní. Kì í ṣe pé wọ́n kú. Àìmọye òbí tó wà níbí tó yẹ pé torí pé ìwé wọn ò tí ì bọ́ sí, á bọ́ sí lọ́la, á bọ́ sí lọ́la, wọ́n lọ́dún 10, á bọ́ sí lọ́la, wọ́n lọ 20 ọdún. Ọmọ wọn ń ṣègbéyàwó lẹ́yìn wọn, kò wù wọ́n, kì í ṣe ohun tó dùn mọ́ wọn nínú. Àmọ́ tí ẹ rí, ìlú òyìnbó dàbí package ni, wọ́n máa wrap ẹ̀ báyìí ni wọ́n á gbé lé ẹ lọ́wọ́. Ó dìgbà tó o bá tú kó tó mọ tó wà nù ẹ̀, bí ìgbéyàwó náà ni. Wọ́n wrap ẹ̀ ni until ìgbà tó bá tó unwrap ẹ̀ kó tó mọ nǹkan tó ṣe. So ẹni tó bá fẹ́ wá sílùú òyìnbó, èmi máa rọ̀ wá wípé tó o bá ti ń rí nǹkan tọ́rọ́ méjì, mẹ́ta, mẹ́rin jẹ ní Nàìjíríà, má ta nǹkan ní ẹ̀. Tó o bá rẹ́ni ṣàánú ẹ̀, tó fún ẹ ní invitation, tó o wá sílùú òyìnbó, ó lè wá fàṣẹ oṣù 4, kó o kówó yìí padà lọ lé, kó o lọ dà á mọ́ business tó ń ṣe ń lé. Kò síbi tí ṣe ò sí ẹ, kò sí security Nàìjíríà, wọ́n ń pààyàn ṣeré ń bí náà. Ẹ yé tanra yín. Ọlọ́run bá ló láàbò lọ́wọ́, òun ló ń dáàbò bo gbogbo wa. So tó o bá ti ní nǹkan tó ń ṣe ń lé, èmi àbá ní o, kéèyàn kan má mú mi bú o. Tó o bá ti ní nǹkan tó ń ṣe ń lé, má ta nǹkan ní ẹ̀. Wá nǹkan tó bá lè rí owó tó lè fi ra ticket, kó gba visa wá síbì. Tó o bá wá débí láàrin oṣù 6, tó o ráàánú Ọlọ́run gbà, ẹ̀hẹ́n, o lè dúró. Àmọ́ ẹ má gbọ́ kùkù òjò kí ẹ mú mi agbádá dànù.
Kí ẹ dá mi agbádá Nù.
Tójò bá wá rọ̀ mọ́ nǹkan. So ẹ má ta nǹkan ní yín torí pé ẹ fẹ́ wá sílùú òyìnbó. Tẹ́ ẹ bá wá débi tó rọrùn, ẹ má gbàgbé, ẹ try láti jẹ́ àríbidé sí. Advice ni o.
Ẹ ṣé, ẹ ṣé alájà, ojú òní tì yín. Ẹ ó kù nǹkan méjì péré. Nǹkan méjì yẹn náà ní ẹ tún bá mi repeat Ọjọ́ tá a fẹ́ ṣe ayẹyẹ yẹn.
Yes, sir. Okay, sir.
Torí àwọn míì, ibi báyìí nìkan wọ́n ti bá ọ, towards the end ni wọ́n ti bá ẹ̀dẹ̀ ti sọ sẹ́yìn tí wọn ò gbọ́.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni
Èyí ni ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ tún bá mi pe nọ́mbà yẹn, wọ́n ó tún pè yín bọ́n ṣe é pè yín yẹn.
Yes, sir.
Ẹ torí Ọlọ́run, mo mọ̀ pé kíní yẹn ńgbà míì ọmọ ń wà discussion bákan bákan ńgbà míì, ṣùgbọ́n ẹ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ntọ́lọ́run ready àti lò yín fúnlẹ̀ ń ṣe.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Torí àwọn ẹlòmíì ráyè jù yín lọ.
Bẹ́ẹ̀ni, sir.
Àwọn ẹlòmíì lówó lọ́wọ́ jù yín lọ. Wọn ò ronú tẹ́ ń ṣe yẹn. Ó túmọ̀ sí pé ẹ̀yin ló ń fi rán.
Yes, sir.
So ẹ bá mi repeat ọjọ́ ayẹyẹ wa yẹn àti ẹ wá bá mi sọ nọ́mbà yín.
Okay. No, ọjọ́ ayẹyẹ ní ọjọ́ 13 oṣù kẹsàn-án tá a wà nínú ẹ̀ yìí, tí í ṣe ọjọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí nínú ọdún tá a wà nínú ẹ̀, September 13, 2024.
Ọ̀túnla ni ní Nàìjíríà.
Láṣẹ Èdùmàrè, bẹ́ẹ̀ ni. Ọ̀túnla náà ní níbí.
Ọ̀túnla náà níbẹ̀ yẹn náà, bẹ́ẹ̀.
Àti ìbọ̀sọ́jọ́ kejì, ọ̀túnla náà ní níbí. Bẹ́ẹ̀, pẹ̀lú àṣẹ rẹ̀. Ibi tá a dẹ̀ ti fẹ́ ṣe, wọ́n ń pè bẹ́ẹ̀ ní ibi orí pápá ní West Side Park ní South 13th Street by 18th Avenue, Newark, New Jersey. West Side Park, South 13th Street by 18th Avenue, Newark, New Jersey. Nílùú New Jersey ń bíbá yìí. Láṣẹ Èdùmàrè. Aago 10 àárọ̀ láti máa bẹ̀rẹ̀ títí títí di aago 6 àrọ̀lẹ́ láṣẹ Èdùmàrè. Nọ́mbà mi kò padà. Tẹ́ bá ń pè láti Nàìjíríà, ẹ máa fi +1, àbí ibikíbi tẹ́ bá ti pè tí ò bá ti kí ń ṣe Amẹ́ríkà, ẹ máa fi +1 síwájú ẹ̀, 862-215-4544. Lẹ́ẹ̀kan sí.
Alájà, ọkọ̀ méjì tẹ́ sọ, ó break nígbà tẹ́ ń sọ lọ́sìn.
Ok, tó bá jẹ́ pé anywhere outside US lẹ ti fẹ́ pè, ẹ máa add +1 sí, 862-215-4544, 862-215-4544, láṣẹ Èdùmàrè.
Alájà, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ ṣé, alájà.
Yes, sir.
Ojú òní tì yín. Mo dúpẹ́ pé ẹ fi òní pọ́n mi lé.
Yes, sir. Ẹ gbà mí láyè ní ìṣẹ́jú kan kí n lè sọ nǹkan kan ìṣẹ́jú kan torí àwọn tí ò gbédè sáà tó máa kọ́ mọ̀.
Ọlọ́run á máa pọ́n yín lé. Ó yá, sọ.
So we've been talking about African cultural event in New Jersey. This year it's going to be a carnival. We are having the very first Miss Culture and Mr. Culture. This is the crown. We're going to have Miss Culture and Mr. Culture in New Jersey. It's an annual event and it's a multicultural event that all Africans are invited. All over US, wherever you are, just come straight to South West Side Park and Newark, South 13th Street by 18th Avenue, Newark, New Jersey. The date is September 13, 2024. Time 10 a.m. till 6 p.m. Thank you.
Ẹ ṣé, alájà. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín, alájà.
Yes, sir.
Ẹ ṣé, ojú òní tì yín. Mo fẹ́ kẹ́ ẹ tó promise àwọn èèyàn, torí èmi ò mọ tán rí lára yín o tí wọ́n ń fẹ́ dà mí láàmú tó bẹ́ẹ̀ yẹn o. Ẹ tó promise àwọn èèyàn pé tí wọ́n bá tó ti fẹ́ kẹ́ ẹ wá, ẹ tàn wá o.
Ah, láṣẹ Èdùmàrè, ta ni mí? I'm just a servant. Tí wọ́n bá pè mí nígbàkigbà, lágbára Ọlọ́run Ọba, tán bá ń pè mí, Ọlọ́run á jẹ́ kí n lè máa jẹ́ láṣẹ Èdùmàrè.
Àmín. Àmín, àmín, àmín. Tó, ẹ̀yin èèyàn mi, àní rí jù báyìí lọ torí ká má dá yín lágara àsìkò, àti pé alájà náà, àwọn náà busy wọ́n from a tight schedule yẹn ni wọ́n ti bá mi wá bíi 30 minutes, 40 minutes yìí tá à ń dọ́gbọ́n lò yìí. So alájà, pẹ̀lú ògo Ọlọ́run, a tún máa gbúrò ayọ̀ pẹ̀lú ògo Ọlọ́run tí next year, èmi pẹ̀lú yín láàjọ péjú sí àti gbogbo àwọn èèyàn tí inú wọn dùn tán fẹ́ ṣe ń bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. So mo dúpẹ́ lọ́wọ́ yín gan o, ẹ ṣé gan, ojú ò ní tì yín. Ẹ bá mi kí àwọn ọmọ mi yẹn o.
Yes, sir.
Ẹ bá mi kí wọn dáadáa, ẹ dẹ̀ bá mi kí daddy wa náà.
Yes, sir.
Ọlọ́run Lédùmarè á jẹ́ ká ní ìpàdé ayọ̀ o. Ẹ̀yin èèyàn, mo kí yín o. Bye bye.
Ẹ ṣé, mo dúpẹ́. Thank you, sir.
Yes.